No,
Tribune we use o.
No, we've not started with
Direct kò ń ṣe bẹ́ẹ̀.
Okay. Àwọn gbọ́ ẹ̀rí kó.
Ah, ó pẹ́ tí mo.
Ẹ mú ṣọ́ọ̀tì. Ó ṣe bọ́ta. Okay, sir.
Put our phones in silence.
We need hope.
Wọ́n máa mọ iye tẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Ẹni tó bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir. But àwọn agbófinró, wọ́n ti rí gbogbo nǹkan tí ọkọ̀ ń bẹ̀, wọ́n dẹ̀ rí confirm nǹkan tí ọkọ̀ kò rẹ̀ ń ṣe ọ́fíìsì mi nìkan, gbogbo all ọ́fíìsì lọ́jà. Mo dẹ̀ believe pé èèyàn tó sọ pé òun fẹ́ wá take over ọ́fíìsì kò ní ba inú ibi tóun fẹ́ jókòó sí, kò ní ba bẹ̀ jẹ́. But n fẹ́ jẹ́ kó yé ẹ̀yin ọmọ Nàìjíríà, àgàgà in the whole world, wípé nǹkan tí Baruwa ń pariwo kiri pé òun win ní judgement is all 2 years or 3 years ago. Ẹ ti understand sí, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti appeal lórí ẹ̀, tó yẹ pé àìwà ní kóòtù báyìí ń sọ̀rọ̀ yìí. But ní judgement tó ń gbé káàkiri, tẹ́ bá wo judgement tó ń gbé káàkiri, my name is not there, kò sórúkọ mi bẹ́ẹ̀. Ṣóye in South West, also no present sí South West ni. Ṣóye yín, ìgbà tó dẹ̀ sóònù present sí South West, mo wà nù ẹni tó campaign fún Baruwa as a state chairman NURTW ní Lagos State, nígbà tí ẹni tó jẹ́ chairman tèmi ń gbà yẹn, tèmi jẹ́ treasurer lẹ́yìn ẹ̀, tóun náà contest as a president. Mo dẹ̀ wòye pé Baruwa ló máa pay mi as a treasurer ni mo wà ń gbẹ̀yẹn ni mo fi tẹ̀lé Baruwa. Ọlọ́run dẹ̀ gbàdúrà, ó dẹ̀ win. Ṣóye yín sì, wọ́n dẹ̀ sún àyè mi náà as a state chairman Lagos State. Kò tí ì tó bóyá bíi going to 2 years bóyá ìbẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú mi nìyẹn. Gbogbo èèyàn ló dẹ̀ mọ̀ yìí pé Lagos State ọ̀n fẹ́ ẹ̀kọ́ tó ń jẹ́ wàhálà ní Lagos State, because any wàhálà tó bá ṣẹlẹ̀ ní Lagos State, ó máa kárí gbogbo anywhere as a national union ni. La fi padà sí park and garage. Ṣòye ìgbà tá a padà sí park and garage, ẹ ti understand now, à ń ṣe tiwa lọ, tẹ́nà tiẹ̀ tí wá fẹ́ pé ó dẹ̀ yẹ kó padà lọ sí South West lọ gba mandate ẹ̀ padà. But ibi tó fẹ́ gbà lọ gba mandate ẹ̀ padà, five state union òṣìṣẹ́ ń bẹ̀ rárá rárá: Lagos, Ogun, Ondo, Ọ̀ṣun, Ọ̀yọ́. It's only one state ní union ṣiṣẹ́ ń bẹ̀, Èkìtì. Ṣé kò wá lè padà lọ síbẹ̀? Ìmọ̀ ibi tó ti lọ ṣe election tiẹ̀, because àwọn tó yẹ kó gbé wọlé ní state tó ti wá, tó ti jẹ first time, the second time, state yẹn náà ló yẹ kó gbé wọlé padà. Ẹ ti understand sí? Ó dẹ̀ lọ sọ pé òun yìí emerge as a president. Ṣé bọ̀ kókó di time yẹn, Lagos State ti padà sí union, because caretaker ló wà ní headquarter ńgbà yẹn, tó yẹ pé ẹni tó lead ẹ̀, that is Alhaji Àgbẹ̀dẹ, ló lead as a caretaker. Ìgbà tó ti ṣẹlẹ̀ sàn àwọn zone tó kù, remain only zone 2, that is South West, tó yẹ kó ti yan oyè mẹ́ta padà sáwọn tó ti wà ń bẹ̀. Àwọn tó ti wà ń bẹ̀, ṣé tó ti ṣe election wọn, wọ́n ti jókòó, wọ́n ti lo one year plus, tó yẹ pé ẹni tó jẹ́ deputy mi lẹ́nìí, òun ló act as a acting president nígbà yẹn.
But now àwọn union wa turn wọ́n padà ní gbogbo state yẹn, state márùn pé nínú constitution dẹ̀ ni tí state márùn bá ti pé, a lè ṣe election. Election yẹn lèmi ṣe, lèmi fi emerge as a president of national union. Ẹ ti ọ̀rọ̀ sá gbogbo nǹkan tó ń gbé káàkiri, my name is not there. Lèmi fi wà as a president of national union. Ṣe tó lè jẹ́ pé gbogbo all the states ló wà lábẹ́ wa. Ohun tó ń pariwo kiri, no one state rárá tó wà ní under umbrella ẹ̀ kó tó di pé wọ́n wá síbí wá bà gbogbo nǹkan jẹ́, gbé ẹ̀ laptop lọ sínú ọ̀dọ̀ issue finance, wọ́n gbówó, wọ́n gbé ticket, wọ́n gbé àwọn ọ̀pọ̀ oríṣiríṣi lọ gbé Manifest, wọ́n gbé gbogbo ẹ̀, wọ́n gbé mọ́tò NSC wọnú bíyì ni wọ́n mú díẹ̀ wọnú headquarter tó kó gbogbo kan ni.
Manifest.
But èmi, I want peace ní Nàìjíríà. Tí n bá fẹ́ peace, MC Olúọmọ ò kéré Nàìjíríà. Ṣòye yìí sì mo dẹ̀ lè take law lọ́wọ́ ara mi. Mo yìí sọ yìí pé I don't need any boys. Kí ọlọ́pàá kó ṣe investigation, kó rí nǹkan tó ṣẹlẹ̀, ṣé ó dẹ̀ ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe. Mo kí àwọn ọ̀gá ọlọ́pàá wípé gbogbo wọn ṣe nǹkan tó yẹ kó ṣe láti lè jẹ́ kí peace wà ní FCT l'Abuja, because kò ń ṣe now lọ́ máa sọ pé ọmọ onímọ́tò tún ń jà, tó yẹ pé gbogbo nǹkan tó ń jẹ́ ìjà náà, ọmọ onímọ́tò ó ti di àfìsẹ́yìn tí eégún fi ṣọ́. Ìwọ Baruwa tí wàá fẹ́ bring it back nítorí pé o jẹ́ ọmọ onílẹ̀, o jẹ́ jàǹdùkú àwọn ọmọ onílẹ̀, because iṣẹ́ ilẹ̀ ló ń ṣe. Ṣé la ṣe wòye pé okay, àwọn ò need àti lọ attack anybody, káwọn ọlọ́pàá kó ṣiṣẹ́ wọn. Òun la fi padà sínú headquarter lénìí, because àwọn ọlọ́pàá really try, wọ́n ṣiṣẹ́ wọn.
Actively announcing how they broke into the office and carting away properties of the union, including, we have not met with the National Open University Center that is here, that is we housed here. A lot of things will have been carted away from their place too until we meet the authorities of the center. So, and the case we were talking about, we had series of cases still pending in the court of law, the same industrial court. We have two cases pending there. Those cases are before. So here we are. You are journalists yourselves, the media yourselves, you have gone round the secretariat. You have seen the damage that was done, the degree of the unrest, so to say, that was unleashed on our secretariat yesterday is very pathetic. It's unheard of. We think if you had a judgment in your hand, the forces of the law will support you to come and take over or do the execution, carry out execution. But very unfortunate. Our president, Alhaji Musiliu Ayinde Akinsanya, though some people were saying whatever they like, somebody who was not joined in any suit at all. Baruwa did not had a credible change. He didn't handle the election that brings the new administration in place in 2023. That was what brought about this uproar. We cry, and to the loss that we are talking about, we show our grievances in so many ways.
But it's not on the social media, nor pages of newspaper or television. We write to the appropriate quarters. As it were, we believe they are the one that took us to court. We believe they have everything that we need. Because in their wisdom, did not found it necessary that we lay our facts in court. Because this issue affects individuals, affects group of people. We are together. If there are issues to our own understanding, we have to think God should allow all the parties to lay evidences in court. And that is why we appeal in the first instance. That's why the case they took to industrial court was appealed. We appeal based on the fact that we don't get a fair hearing. That we didn't get a fair hearing. And that was what brought about the appeal. They know the way they go about it. In the wisdom of the court, they see that their claims are more far genuine. But it built up lies that they went to court with. And that's why we insisted that court of the land should allow us lay evidences before court. And before they lay evidence court, there are two cases pending. One in Lagos, one that was brought to Abuja. So all these cases were still ongoing, and those cases are the cases we really rely upon, because the cases were entered into before the inauguration at Nasarawa. They returned a defiance ear to the order of the court from Lagos that says status quo should be maintained. And that is what made us to where we are. And the union is at peace. The union from 2023 up to now, apart from this litigation on whatever, you see that the union no peace. We have peace all over the country, because all the chairmen, all the leadership of the union, both the past leaders, our former leaders, the veterans, are very well and very much in our support. Everybody were carried along. And we did not stop at that. Even at the assumption of office of our president, Alhaji Musiliu Ayinde Akinsanya, there had been series of meetings, reconciliation meeting, that when we get at the table where the reconciliation will be done, it is the same Professor Tajudeen Ibikunle Baruwa that will turn it down. The security agencies can bear witness, because they have witnessed about 2 or 3 of such meetings. Because we believe we are one and we can do everything together when we have peace within ourselves. And about trade union, you disagree to agree. Yes, there is disagreement. There is every possible avenue for us to exploit every steps at bringing the issue to a conclusion by sitting down and review whatever we have done in the past and forge a new step ahead. So that is what brought us here. I don't want to really take our time because you have gone round yourselves. You've seen and you've conquered. Yes, so you've seen everything, you see what they have done. If somebody really meant well
Everybody come here.
that you want to take over, you are taking over, but taking over with hoodlums.
And carrying you see the way they scatter the office. You yourself, there is no story. So that's why we want everybody to be on ground so that we will see it. We won't touch anything. The police will see it themselves. The press will see it yourselves, and you have seen it, and you are seeing it. So may God bless.